Ẹ káàbọ̀ padà, gbogbo ẹ̀yin aráalé. Báyìí à ń lọ sí abala èyí tí a fi máa kásẹ̀ tó ńlẹ̀ fún tòní, ó la pè ní abala bó ṣe ń lọ. Ṣáájú bá a ti sọ níbẹ̀rẹ̀ ètò, àlejò wa wọ́n ti wà níkàlẹ̀ pẹ̀lú wa. Àwọn ni wọ́n máa bá wa tọ̀nà wo kókó ọ̀rọ̀ èyí tí à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí. Orúkọ àlejò wa ò ní Ọ̀gbẹ́ni Gbénga Ajíṣafẹ́. Ẹ káàbọ̀ sórí ètò Káàárọ̀.
Ẹ kú lé.
Ẹ káàbọ̀, àlejò wa.
Ẹ kú lé, olóòtú.
Inú wa dùn láti rí yín Ẹ ṣeun.
Ẹ ṣé o.
Ẹ káàbọ̀, ẹ ṣeun tẹ́ wáyé láti darapọ̀ pẹ̀lú wa lórí ètò lónìí.
Ẹ ṣé kẹ́yìn náà pè wá.
Ìmúra yín tò ní ìgbà ṣé ti olóṣèlú ni tàbí tolùkọ́?
Gbogbo ẹ jọ mọ́ra wọn.
Ṣé wàá gbọ́ màá sáà oníṣẹ́ ojú tí olóṣèlú ni àbí èwo ni olóṣèlú òkè wọ̀ bẹ́ẹ̀?
Àbí àbí tolùkọ́?
Torí ẹ̀ mo ṣe ní gbogbo ẹ jọ mọ́ra wọn.
Ṣé olóṣèlú òkè ń dẹ̀sí báyìí ni?
Àbí Tàbí táwọn akọrin ògo.
Gbogbo ẹ jọ mọ́ra wọn.
Gbogbo ẹjọ́ ọjọ́ mọ́ra wọn náà ni.
Ẹ̀yin aráalé, ohun tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí, ó ní lára àwọn ohun tí a ti ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ bọ̀ látẹ̀yìnwá. À ń ṣe àgbéyẹ̀wò ìmúra àwọn ọmọ oyè nínú ẹgbẹ́ òṣèlú fún ètò ìdìbò sípò gómìnà tí yóò wáyé lọ́dún 2027. A ti ṣe àgbéyẹ̀wò ti ìpínlẹ̀ Èkó, a ti ṣe àgbéyẹ̀wò ti ìpínlẹ̀ Ọ̀yọ́. Báyìí a fẹ́ ṣe àgbéyẹ̀wò nípa ti ìpínlẹ̀ Ògùn tí a pè kókó rẹ̀ ní ìgbáradì àwọn ẹgbẹ́ òṣèlú láti wá ọmọ oyè sípò gómìnà àti ìdìbò sípò gómìnà tí yóò wáyé lọ́dún 2027. Ó ní àlejò àwọn máa bá wa tọ̀nà wò. Ẹ kú kalẹ̀, àlejò wa.
Ẹ ṣé, olóòtú.
Ní ìpínlẹ̀ Ògùn lọ́wọ́lọ́wọ́ báyìí, gómìnà tó ń ṣe adarí ètò ìṣèjọba níbẹ̀, ó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC, ó ní gómìnà Abíọ́dún.
Dàpọ̀.
Ẹgbẹ́ òṣèlú APC ló sì wà.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ sáà ẹlẹ́ẹ̀kejì rẹ̀ ló fẹ́ tẹnubodò yìí. Ìtumọ̀ rẹ̀ ni pé gbogbo àwọn tí yóò bá jáde láti díje, gbogbo wọn ni wọ́n wà ní abẹ́ ìpele wà ni wọ́n wà lórí ìpele kan náà.
Kan náà, bẹ́ẹ̀ ni, ìpele kan náà.
Ìpele ni wọ́n wà.
Pé a fẹ́ máa bá gómìnà tó wà níbẹ̀
Rárá o.
Du ipò.
Wọn ò fẹ́nikẹ́ni hàn bẹ́nikẹ́ni figagbága.
Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, ẹgbẹ́ òṣèlú APC. Lọ́wọ́lọ́wọ́ báyìí láti rí wípé wọ́n ti fìmọ̀ ṣọ̀kan. Àwọn àgbà ẹgbẹ́ ni o, àwọn àgbà ẹgbẹ́ ni wọ́n fìmọ̀ ṣọ̀kan tí wọ́n sọ pé àwọn fa ẹnìkan sílẹ̀ kí ó rè ṣojú ẹgbẹ́ òṣèlú APC nínú ìdìbò sípò gómìnà fún ìpínlẹ̀ Ògùn tí yóò wáyé lọ́dún 2027. Ṣé ẹ lérò pé ìfohùnṣọ̀kan àwọn àgbà ẹgbẹ́ yìí, ṣé ẹ lérò pé yóò jọ nínú ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ògùn?
Ẹ ṣé, olóòtú. Ẹ náà ẹ ti sọ síwájú, ẹ ní àwọn àgbà ẹgbẹ́. Kí ni àwọn kankan wà tí èèyàn fi ń jẹ́ àgbà ibi tí èèyàn bá nípa sí? Tẹ́ bá wò wọ́n dáadáa, àwọn àgbà tẹ́ pè ní àwọn former governors ni. Governor mẹ́rin, mi rí ibi tí governor mẹ́rin gan tó ti ń wà. Ẹ̀ àwa l'Ondo State bá àwọn òtọ́ àtẹ fortunate a ní àwọn Gómìnà kan tá a ní, living governor kan tá a ní báyìí ní Professor Dr.
Gómìnà.
Ramon Mimiko, tó jẹ́ gómìnà kan tí a ní nílùú Ondo ń bí, but àwọn yòókù tí wọ́n ti papòdà. Ṣé wàá rí Ògùn wà fortunate láti ẹ̀ ti ní àwọn governors báyẹn tí wọ́n parapọ̀ láti mú ẹnìkan láti ibi tí apá tí wọ́n tẹ̀ tí ì ṣe gómìnà rí. So ó jẹ́ ohun tí ó máa dùn mọ́ àwọn ọmọ Ògùn, pàápàá jùlọ ibi tí Yari ti wá, ìyẹn Senator Yari, ó máa dùn mọ́ wọn nínú pé wọ́n mú èèyàn láti apá ibẹ̀ yẹn. Àwọn ẹgbẹ́, àwọn tá à ń pè ní àgbà ẹgbẹ́ ni àwọn tí ó jẹ́ financier ẹgbẹ́. Tá bá níyàn àgbà ẹgbẹ́, ó jẹ́ pé ó ti ní nǹkan tó ti ṣe síwájú táwọn ará ẹ̀yìn tí ò tí ì lè ṣe.
Tí wọ́n ti lè ṣe.
So àwọn yìí, ó ní wọ́n lẹ́nu, ẹnu wọn ká àwọn èèyàn tó ń tẹ̀lé wọn. So kò sí nǹkan tó fẹ́ sọ ní agbègbè tí wọ́n ti wá pé nǹkan báyìí la bí tá ń lọ rí, àwọn èèyàn yẹn á tẹ̀lé wọn because wọ́n believe nínú wọn, wọ́n mọ̀ pé àwọn lè ní àgbà ẹgbẹ́ wọn, wọ́n dẹ̀ wọ́n lè kó wọn lọ sí inú igbó. So gbogbo àwọn nǹkan yìí ni wọ́n máa jẹ́ kí àwọn tó ń tẹ̀lé àwọn àgbà ẹgbẹ́ tó ń believe pé nǹkan tí àwọn ẹgbẹ́ ẹgbẹ́ sọ ní ló yẹ kí wọ́n tẹ̀lé, torí pé tán bá ní kán lọ lè dìbò tòótọ́, ìdìbò máa ń ó máa ń tán bá ní kán lọ ní abẹ́lé pé kán lọ dìbò abẹ́lé, oríṣiríṣi ọmọ ẹgbẹ́ ni ó máa ní ìkùnsínú, pàápàá jùlọ lórí pé owó tóun ti ná, bóyá òun ò lè rí padà, wọn ò dẹ̀ jẹ́ kóun wọlé.
So gbogbo wa ò dẹ̀ lè wọlé papọ̀, ẹnìkan ló máa wọlé. So ní wọ́n fi ètò tó pé kí wọ́n jọ fi ikùn lukùn, ibo ló fì sí, ibo ni ò tí ì ṣe rí, ta ló yẹ lóyè, àwọn ló ti ṣe rí, àwọn wo ni ò tí ì ṣe rí. Tẹ́ bá dẹ̀ rí i pé wọ́n ṣe dáadáa, wọ́n gbé lọ síbi tí àwọn kan ò tí ì ṣe rí rárá nípínlẹ̀ Ògùn. So it's a welcome development. Àárín kan tí ó jọjú ni àwọn ẹgbẹ́ ẹgbẹ́ yẹn ṣe. So mo dẹ̀ wò pé láìpẹ́ ká jìyàn, gbogbo ọmọ ẹgbẹ́ á fọwọ́ sí i.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Ní báyìí tí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹ sọ wípé àwọn gómìnà tó ti ṣe ní ìpínlẹ̀ Ògùn tẹ́lẹ̀ rí, àwọn bíi mẹ́rin ni wọ́n ti fọwọ́sowọ́pọ̀ tí wọ́n dẹ̀ ti fa ẹnìkan sílẹ̀, ìyún aṣòfin Ọlámilékan Adéọlá tí àwọn èèyàn mọ̀ sí Yáyì. Ǹjẹ́ ẹ lérò pé lè fa ìkùnsínú àbí pé kó fẹ́ bu omi tútù sí ọkàn àwọn tí wọ́n tún ní èròǹgbà àti jáde? Àbí ṣé ẹ rò bóyá pé wọ́n ń fi ẹ̀tọ́ àwọn yòókù dù wọ́n báyìí nígbà tí ó jẹ́ pé ẹnìkan ni àwọn mẹ́rin ń fọwọ́sowọ́pọ̀ tán sọ pé àwọn yàn, àwọn fà kalẹ̀?
Ẹ ṣé, olóòtú. Ohun tí mo máa rí sọ bẹ́ẹ̀ ni pé, ṣé rí, kò sí ibi tí kò ní sí ìkùnsínú. Kò sí tá a ṣe lè ṣe tínú ò ní bí àwọn kan. Kò sẹ́ni tí ò yẹ, kò sẹ́ni tí ipò ọba ò dùn mọ́.
Kò sí o.
Kò sẹ́ni tá a kúrú ẹ̀ pé kó wá jọba tí inú ẹ̀ ò dùn sí.
Tínú ẹ̀ ò ní dùn.
So àwọn kan náà dẹ̀ ló máa jẹ́ pé ọmọ ọba tẹ́ pé àwọn náà máa tiraka pé káwọn náà lè dọba, but gbogbo wọn ò lè jọba lẹ́ẹ̀kan náà. So ó ní àwọn kan báyìí, but kò sí wọ́n máa ṣe ṣorúkọ báyìí, wọ́n máa wábi tí wọ́n máa fi àwọn náà sí, pàápàá jùlọ àwọn tí wọ́n ní kó má tí wọ́n má bàa díje. Wọ́n ní ìpèsè àyè tí ẹgbẹ́ náà Ló máa fi wọ́n sí, torí pé àwọn náà jọ̀wọ́ ipò yẹn, wọ́n jọ̀wọ́ ẹ̀ fún fún Senator Yayi.
Tán máa fi wọ́n sí. Wọ́n jọ̀wọ́ ẹ̀ fún ẹnìkan.
So wọn ò lè sọ pé, ah, torí pé wọ́n ti jọ̀wọ́ ẹ̀ pé kò ní síbì kan tí wọ́n máa lọ́wọ́ òfo.
Káwọn máa lọ lọ́wọ́ òfo.
So ẹgbẹ́ náà máa wá àwọn ibì kankan tí á fi wọ́n sí so that inú ò ní bí wọn tán.
Inú ò ní bí wọn tán, kì í ṣe pé inú ò ní bí wọn rárá.
Inú bá bí wọn Inú máa bí wọn bọ̀ tí inú òbí tó bá bínú tán, wọ́n lè kó bò wọn lọ fún bòmíì.
Kò ní bí wọn.
So olóṣèlú burú. Tẹ bá sọ pé ẹ pẹ̀tù sí wọn nínú báyẹn, wọ́n lè ṣiṣẹ́ against party. Wọn dẹ̀ ní sọ̀rọ̀, á máa wò pé òkè, ṣèbí tó bá dé ọjọ́ general election, ṣèbí iye ìbò, ṣèbí nǹkan tó wù ilẹ̀ ṣe, àwọn náà máa ṣe tó bá wù wá. Ibi tán jọba lé, agbègbè tán jọba lé, ẹ̀yin ẹ̀ ṣáà lè kúrò bí tẹ wà. Àwọn ọ̀dẹ̀ lẹ máa fún lówó pé kí wọ́n bá yín túbẹ̀ ṣe. Àwọn lẹ máa fúnú tọ́ pé à ibi o, ìwọ ló wà ń bí o, ó yá, ìwọ ni àgbàgbẹ́ bí o, ó yá, bá wa make sure pé àwọn ìní agbègbè ibi tí o jọba lé o. So ẹni tí inú ò dùn sí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó lè ṣiṣẹ́ tó da àgbo dànù, ó dà síbòmíì. So ẹ gbọ́dọ̀ wá nǹkan tó máa tù nínú. So those are the things ẹ a lè ṣe pé ká má ṣera wa ní òṣèlú, torí pé nǹkan ẹyọ kan gbogbo wa máa dùn. Tá bá ti ń dùn báyẹn, tó tọ́, ipò òṣèlú pọ̀, but ìkan ló máa ń jórí. So ipò òṣèlú pọ̀, we have more than 4,000 offices nínú òṣèlú.
Nínú òṣèlú.
Kò sí pé more than 4,000 nínú state level nìyẹn o. Tá bá sọ nípa national level pé ẹnìkan fẹ́ jẹ́ ààrẹ, ààrẹ ní more than 1,000 slots tó lè fìyàn sí. So but àwọn èèyàn tó fẹ́ jorí yẹn òun ní iṣẹ́. Ẹni tó fẹ́ jorí, ẹni tó fẹ́ ṣe ààrẹ àbí ẹni tó fẹ́ ṣe gómìnà, ó ti mọ̀ pé ibi tó bá ṣe gómìnà báyìí, á yan commissioner, á yan SSG lára bẹ̀, chairman local government máa wọlé, councillor máa wọlé, supervisor máa wọlé, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, SA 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 á wà ńbẹ̀, board á wà ńbẹ̀ tó lè fi àwọn èèyàn sí. Ipò òṣèlú ni. Ipò òṣèlú ni pé kiri abẹ́lé board nígbà wọ́n lọ dúró lórí gbogbo nǹkan tí ìjọba yẹn ní ẹ̀ka sí ni wọ́n ní ipò láti yànyàn síbẹ̀. Wọ́n dẹ̀ ti wá ní agbára láti ti nominate yàn. Gómìnà ní agbára láti nominate pé ẹni yìí fẹ́ kó lọ ṣe minister o, á nominate fún president tó lọ ṣe aṣojú wa. So ipò pọ̀ nínú òṣèlú. So but àwọn nǹkan kan wà tí wọ́n gbọ́dọ̀ fi tu àwọn èèyàn lójú. Wọ́n lè sọ pé òkè o, níbi ìwọ náà mọ́mọ́ oyè rep lẹ̀, ìwọ náà mọ́mọ́ oyè assembly lẹ̀. So ìyẹn ìwọ gangan lè má sí bẹ̀, but àwọn ọmọ tó ń tẹ̀lé lẹ́yìn yìí, ó ní àwọn ipò kankan tá a lè fún wọn nínú ẹgbẹ́. So àwọn yẹn náà, àwọn náà ní kátó láti wà ń bẹ̀, but ìwọ náà tẹ̀lé wá. So ìwọ náà mú ọmọ oyè tó máa lọ ṣe rep wá. Tó bá tẹ̀lé ṣe gómìnà, ṣó lè ṣe senator ni? Ìwọ náà lọ ṣe senator bí. So ìtí yá ṣe kúrò bẹ́ẹ̀ náà, ó ti ṣí àyè kan lẹ̀ fẹ́lómi náà wá ṣe senator bẹ́ẹ̀.
Ẹ ṣeun, àlejò wa.
Ẹ ṣé, olóòtú.
Bí a bá wo.
Àwọn àkókò kékeré kan ṣáájú ìgbà tí ọ̀rọ̀ à ń wá ọmọ oyè yìí tó bẹ̀rẹ̀ ni a rí pé ẹni tó jẹ́ ọmọ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nígbà kan rí, ìyẹn Ìyábọ̀.
Now professor.
Ó ti di ọ̀jọ̀gbọ́n báyìí.
Ọ̀jọ̀gbọ́n.
Bẹ́ẹ̀ ni, Ìyábọ̀ Ọbásanjọ́, ẹni tó jẹ́ ọmọ ààrẹ nígbà kan tẹ́lẹ̀ tó sì tún jẹ́ sẹ́nétọ̀ ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn Ìyábọ̀, gẹ́gẹ́ bí a ti wò ó, ó kọ́kọ́ gbé ìgbésẹ̀ kan náà, ó wá sínú ẹgbẹ́ òṣèlú APC.
Ọmọ ààrẹ gbà kan rí, bẹ́ẹ̀ ni.
Ìyẹn sì jẹ́ àkókò kékeré sí àkókò tó di wípé a fẹ́ máa wá ọmọ oyè. Kì í ṣe pé ó ti darapọ̀ pẹ̀lú wọn láti ìgbà tó ti pẹ́ rárá, àmọ́ ó kàn kò dàbí ẹni pé láàárín ìgbà tó darapọ̀ mọ́ wọn, kò ju bí oṣù mélòó kan náà ni ọ̀rọ̀ à ń fẹ́ ṣe ìdíje ọmọ oyè ló bẹ̀rẹ̀. Ìyún ìkíní. Ìgbà tó sì tún di pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó lọ ṣe ṣíṣe kan ní ìpínlẹ̀ Ògùn nínú ìgbà tí wọ́n ṣí pápá ọkọ̀ òfurufú ti Gateway, bàbá Ọbásanjọ́ náà wà ńbẹ̀. Ó tiẹ̀ wá yani lẹ́nu pé bàbá Ọbásanjọ́ wọ aṣọ ẹgbẹ́ òṣèlú APC níbi ojúkò ayẹyẹ ọ̀hún. A sì rí ìkíni tó wáyé láàárín ààrẹ àti ààrẹ jóòní. Ṣé ẹ lérò pé kò ń ṣe ọwọ́ òṣèlú gbàmí nígbà òjò, gbàmí nígbà ẹ̀rùn, mo lọ́mọ síbí o, mo lọ́mọ ságboolé rẹ o, mo lọ́mọ sílé agboolé rẹ o, ó fẹ́ ṣe gómìnà, ṣé ẹ lérò pé kì í ṣe torí rẹ̀ ni irú àwọn ìgbésẹ̀ yìí ṣe wáyé? Àti pé ní ìsìn tẹ ṣàlàyé pé ní bí ó ti di pé wọ́n wá fẹnu kò pé ẹni báyìí ni yóò jẹ, ni yóò lọ díje, irú ṣé ẹ lérò pé kì í ṣe pé yóò ṣílẹ̀kùn fún Ìyábọ̀ Ọbásanjọ́ láti padà sí ipò sẹ́nétọ̀ ni?
Ẹ ṣé olóòtú. Ohun tí a sọ síwájú òun ni pé ẹnìkan péré ni ó di gómìnà nínú gbogbo ọmọ ẹgbẹ́ tó ní ọkàn bóun fẹ́ di gómìnà. Ṣé wá rí ti Ìyábọ̀ Ọbásanjọ́, kò yàtọ̀ sí gbogbo ọmọ ẹgbẹ́. Tòótọ́ ó darapọ̀ mọ́ ẹgbẹ́ APC, wọ́n ní àwọn fẹ́ dupò gómìnà, wọ́n fẹ́ dupò gómìnà. Ibi tán ti wá, ó jẹ́ ibi tó yẹ pé àwọn náà ti ṣe gómìnà rí ńbẹ̀. Pàápàá jùlọ tá bá tún wá wò ó again, tá bá sọ pé ọmọ ààrẹ àná, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn pé ààrẹ ó wá láti ààrẹ àná, which is Olúṣẹ́gun Ọbásanjọ́, wọ́n wá láti ìpínlẹ̀ ibẹ̀. So aṣọ tí gómìnà bá wọ̀, tí ààrẹ tó bá ń bọ̀ tó bá wọ̀, òun náà ni. Kò ṣe pé ẹgbẹ́ APC.
Ó ti daṣọ ẹgbẹ́jọdá.
Ó ti di aṣọ ẹgbẹ́jọdá.
Ìbáà jẹ́ ọmọ ẹgbẹ́ wa,
Tẹ́ bá rí ọrùn Ọ̀ṣọ́bà, Ọ̀ṣọ́bà náà wọ̀rú aṣọ yẹn. Former governor Abíọ́dún wọ̀rú aṣọ yẹn, Tinubu náà wọ̀rú aṣọ yẹn. Ó sọ pé aṣọ statesmanship ni.
Kì í ṣe aṣọ ẹgbẹ́.
Ó ṣe aṣọ ẹgbẹ́, aṣọ statesmanship pé àwọn eléyìí, àwọn àgbà ìlú.
Àgbà ìlú.
Àgbà ìlú, pé àwọn àgbà ìlú lélẹ́yìí, kò ṣe pé aṣọ APC ni. So aṣọ yẹn gan, ìgbà tó bá ti jọ ń bọ̀ ló máa lọ́sẹ̀ máa tó pa aṣọ tá a wọ̀, aṣọ tá a jọ dáre àwọn àgbà ìlú o.
Ìgbà tó bá débẹ̀ ni wọ́n gbé tiẹ̀
Wọ́n á gbé fún.
Tiẹ̀.
So wọ́n máa ń ṣe bẹ́ẹ̀. Normally wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ káàkiri gbogbo state. Wọ́n máa débi kan, á wò pé àwọn àgbà ìlú tó wà ń bẹ̀, so á ti tètè dá wọn mọ̀. So báyìí kò ṣe àgbà APC kọ́ wọn dẹ kò ní sí tó ṣe lè ṣe orúkọ báyẹn kọ́ máa invite Ọbásanjọ́ wá ṣe ẹlẹ́rìí kan tí wọ́n ti ṣe, torí pé a ṣe airport, a ṣì bí a dẹ̀ ní ààrẹ àná tó wà nílùú yẹn, so a gbọ́dọ̀ lọ fi ìwé pé.
Ẹ wá lérò pé a ò ní so gbogbo tó ṣẹlẹ̀ yìí mọ́ bí Ìyábọ̀ Ọbásanjọ́ ṣe darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC ní kò pẹ́ kò pẹ́ jìnnà?
Tó tọ́, òfin fara gbà pé kí Ìyábọ̀ Ọbásanjọ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ tó bá wù. Kò ń ṣe ti bàbá, bàbá ò ṣe ẹgbẹ́ mọ́ báyìí. Ìyẹn bàbá Ọbásanjọ́ kò ṣe ẹgbẹ́ mọ́. Ó kọ̀ lè máa fún ọ ní ìmọ̀ràn. Kò lè tẹ́ bá dẹ̀ rí ìmọ̀ràn tó ń ṣe, kò ń ṣe ojúṣàájú. Nǹkan tí mo mọ bàbá fún nìyẹn. Kò ṣe pé torí pé àjọ jókòó báyìí kó má lè sọ tọ̀rọ̀ fún wa. Kó jẹ́ ọmọ Yorùbá ni á sọ fún ẹ, tó dẹ̀ jẹ́ ọmọ Ìgbò ni á sọ fún ẹ. So kò ṣe pé torí pé ó jẹ́ ọmọ ẹ̀ kó má lè sọ tọ̀rọ̀ fún ẹ. Òun gan lè sọ fún wọn gan pé Ìyábọ̀ kò tí ì kàn wá o. Tó bá lè sọ pé òun fẹ́ lọ, ẹ jẹ́ kó lọ. Tẹ́ bá ti gbé fún ẹ ilẹ̀ mọ̀, òun kò lè lọ́bì fún. Yes, bàbá ò lè lọ́bì fún pé ọmọ mi, ẹ bá mi gbé fún.
Ẹ bá mi gbé síbẹ̀.
Kò lè lọ́bì fún. Ó ń ṣòṣèlú ẹ̀ based on ó lè máa lo ipò bàbá, orúkọ bàbá, gẹ́gẹ́ tá a ṣe ń pè pé Ìyábọ̀ Ọbásanjọ́ kò tí ì yọ orúkọ bàbá kúrò ní orúkọ ẹ̀, but kò ń ṣe pé bàbá wa ń tẹ̀lé kiri pé ẹ bá mi, ẹ bá mi.
Gbogbo ibi tó bá ti dé o, kọ́ máa gbà wọlé tọwọ́ tẹsẹ̀.
bàbá ọ̀tẹ̀lẹ̀ bàbá Òun ṣòṣèlú ẹ̀, òun ṣòṣèlú, nǹkan tó mọ̀ ṣe ló ń ṣe yẹn.
Ẹ ní kúkúrú, ṣe ẹ lérò pé eléyìí ò lè ṣe Atọ́nà bí yóò ṣe di ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àpapọ̀ l'Àbújá nínú ìdìbò tí yóò wáyé láìpẹ́.
Ó ṣe àdáadáa, torí pé mo ti sọ síwájú lẹ́ẹ̀kan, mo ní kò sí gbogbo àwọn tó nífẹ̀ẹ́ láti dipò yìí tí wọ́n ní fi kankan, tí wọ́n ní fún ní kankan. So kò sí pé ẹni tó fẹ́ ṣe gómìnà tí ẹ máa filẹ̀ pé kó máa ṣe gómìnà tó dẹ̀ ní ọ̀pọ̀ èèyàn lẹ́yìn tó ń tọ́jú. So ẹ gbọ́dọ̀ wá kankan fún tó jọjú, tó ṣe ipò gómìnà yẹn tó jọjú, tó that òun á lè fi máa support ẹgbẹ́ lọ, á lè máa fi tọ́jú àwọn ọmọ ẹgbẹ́, àwọn tó ń tẹ̀lé lẹ́yìn. So ó ṣe pàtàkì pé kí ìpéjọpọ̀ wọn, àwọn especially àwọn gómìnà mẹ́rin tó wà nílùú Ògùn tó ti padà péjọ pé òkè, ta ló ṣe senator báyìí, ta ló ṣe rep nínú àwọn yá, ká lè fi compensate àwọn èèyàn tó fẹ́ jáde fún ipò gómìnà tí a sọ pé kọ́ lọ fọkàn balẹ̀. So gbogbo àwọn kan báyẹn ni àwọn àgbà ẹgbẹ́ lọ́wọ́ tí máa sọ̀rọ̀ lé lórí. So ìyẹn gan ló máa jẹ́ kí inú àwọn yẹn dùn. Ẹlòmíín wà fẹ́ kó máa sọ pé ìwọ ti kéré, lẹ́yìn ọdún 8 yóò kan agbègbè yẹn, so ní sùúrù kí ló máa ṣe senator náà. Ẹlòmíín ti sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́jọ́ máa pètù sínú àwọn èèyàn pé ok, a recommend ẹ fún ambassador, a recommend ẹ fún ministerial appointed tó bá ń bọ̀. So gbogbo àwọn kan báyìí náà ló máa sọ fún wọn.
Ẹ ṣeun.
Ẹ ṣeun gidi gan ni àlejò wa, ẹ kú ohùn látẹ̀kan.
Ẹ ṣé lóòtú.
Àlejò wa, tí a bá ní ká ṣe àgbéyẹ̀wò ọwọ́jà àwọn ẹgbẹ́ òṣèlú alátakò, ìwọ ni ẹgbẹ́ òṣèlú Labour Party ni, ìwọ ni PDP ni, ìwọ ni SDP, ìwọ ni NNPP. Tá bá ní ká wo ọwọ́jà wọn ní ìpínlẹ̀ Ògùn báyìí, ṣé ẹ lérò pé ó ṣeé ṣe kí wọ́n gba nǹkan tá à ń wí kán gbà lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú APC? Ṣó ṣeé ṣe, àbí pé bóyá ó ní àwọn ìjà ìkùnsínú tó ṣì wà láàrin wọn tó ṣeé ṣe kó ṣe okùnfà pé kán má lè gbà mọ́ ẹgbẹ́ APC lọ́wọ́?
Ẹ ṣé olóòtú. Kò sí nǹkan tí ò ṣeé ṣe lábẹ́ ọ̀run, kò sí nǹkan tí ò ṣeé ṣe.
Kò sí nǹkan tí ò ṣeé ṣe lábẹ́ ọ̀run.
Tó bá nìkan is impossible, irọ́ la pa. Àti tó gbà tí kinní yẹn máa ṣẹlẹ̀ ni ó lè má ṣe báyìí báyìí, ó ṣeé ṣe. But nǹkan tí mo máa sọ bẹ́ẹ̀ ni pé ṣé àwọn èèyàn tó fẹ́ gba agbára lọ́wọ́ ẹgbẹ́ APC, ṣé wọ́n ti múra sílẹ̀ táwọn ẹgbẹ́ ṣe múra? Torí pé ẹgbẹ́ tá à ń sọ̀rọ̀ wọn yìí, wọ́n ń fojoojúmọ́ kérò sọ́dọ̀, wọ́n ń kérò wá. Èrò dẹ̀ la fi ń ṣòṣèlú.
Èrò ní, kì í ṣe orúkọ nìkan.
Kò ń ṣe orúkọ. So tó bá sọ pé o fẹ́ díje, o fẹ́ wọlé, wàá ní nǹkan tó máa fi máa pèrò sọ́kàn. Tí wàá máa pèrò sọ́kàn pé ó pèrò sínú ẹgbẹ́ ẹ̀. So ẹgbẹ́ yìí, àwọn èrò tó pè yìí ló máa translate sí ìbò.
Ìbò.
Ìbò yìí la máa fi sọ pé ẹni lágbájá ló wọlé, tàmàdò ló wọlé. Tá a bá rí orú àwọn ẹgbẹ́ tó ń ṣe báyìí, àbí kọ́sẹ̀ tó wọ́n múra pé àwọn lè kó èrò wá sí ọ̀dọ̀ wọn náà, á ṣe ìṣòro díẹ̀ pé kí wọ́n lè jáwé orí borí, pàápàá jùlọ ní ìlú Ògùn, torí pé àwọn tá à ń sọ yìí, wọ́n kó èrò jọ. Tẹ́ bá ń sọ̀rọ̀ Wọ́n kó èrò mọ́ra.
Wọ́n kó èrò mọ́ra.
So èrò tó dẹ̀ kó mọ́ra yìí, nǹkan tó ń pè ní, tó lè mú pè ní translate, á padà dìbò ni.
Àwọn èrò yẹn ló máa dìbò.
Ló máa dìbò, èrò ló máa dìbò. Àwọn èrò tó ń kó mọ́ra táà ń rí lè ní táà ń rí lọ́la, tó ń ya wọ inú ẹgbẹ́ yẹn, àwọn la máa kà pé èèyàn mélòó ni ẹgbẹ́ yìí nígbà tó bá fẹ́ tẹ̀ka. Àwọn yẹn náà ló parapà ló máa dìbò. Àwọn náà, inú ìlú náà ń gbé, aráàlú náà jẹ́. So kò síbi tá a lè yọ wọ́n sí. So àwọn èèyàn wa, àwọn ẹgbẹ́ yòókù gbọ́dọ̀ múra, pàápàá jùlọ tó ń fi ìmọ̀ ṣọ̀kan kan wá ibi pé òkè o, tá à tẹ̀ lè bí mú, ó yẹ ká lè dá àwọn kankan mú. Ìyẹn gangan náà yẹ kán ṣiṣẹ́ lé lórí báyìí, torí pé àsìkò ń lọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín, àsìkò kò mọ́jọ́ lókun.
Bẹ́ẹ̀ ni, àròjọ mùsùlùkùn.
So So tá a ṣe ojoojúmọ́ báyìí, ọ̀sẹ̀ọ̀sẹ̀ làwọn èèyàn ń gbé ìgbésẹ̀. Àwọn kan sì máa ti sọ̀rọ̀ pé ọmọ ẹgbẹ́ báyìí wọ́n mú ní ọ̀dọ̀ tiwọn, ẹ̀rí pé wọ́n ti mú yẹn búrò, ìmí ìná ti fẹ́ máa mú báyìí. So àwọn kan rẹ̀ tí ì mú ọmọ ẹgbẹ́ rárá. So ọjọ́ ìlànà fẹ́ prepare. So tó bá bẹ̀rẹ̀ sí máa ṣe kíákíá kíá báyìí, àwọn tí ń ṣe kàn kúrò bẹ́ẹ̀ nìyẹn. Tó bá yá sí báyìí, yáàrí ti lọ́kàn rẹ̀ báyìí, ó ti plan míì ló ti jókòó. Plan ibẹ̀ ni pé ó ti kọ́ àwọn ọmọ tó máa bó ṣiṣẹ́, ó yá, ibi àlá gbà, ọ̀nà báyìí la gbà, ibi billboard, ibi tá a ṣe billboard sí, ibi tá a rìn sí, àwọn tá a lọ kí, wọ́n ti bẹ̀rẹ̀ sí draft àwọn pé iṣẹ́ ti bẹ̀rẹ̀ báyìí. Ẹni tá a ti mú lóye, ṣé ó lè máa dúró coronation pé àfọ̀jòyè? But step by step, tètè ní ẹni yẹn ti máa mọ nǹkan tí ó kù tó yẹ, ẹsẹ̀ tó yẹ kó gbé.
Ẹ ṣeun, ẹ ṣeun àlejò wa. Lórí kókó ọ̀rọ̀ wíwá ọmọ oyè fún ètò ìdìbò sípò gómìnà ní ìpínlẹ̀ Ògùn lọ́dún 2027. Ẹ jẹ́ ká wo ẹgbẹ́ African Democratic Congress lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹgbẹ́ ọ̀hún, wọ́n ní àwọn ìkùnsínú láàrin ara wọn tó dàbí ẹni pé kò fẹ́ jẹ́ kí omi àlàáfíà kó tò ní ẹgbẹ́ òṣèlú ADC, pàápàá láti òkè. Ṣé èyí tó ń lọ lókè yìí, ṣé kò ní ṣàn dé ìpínlẹ̀ Ògùn? Ìyún lẹ́gbẹ̀ẹ́ kan. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí la rí ẹnìkan tó jẹ́ onímọ̀ ìṣègùn, Bọ́lájí Odùsílé, tó sọ pé òun yóò díje fún ìdìbò ipò gómìnà ní ìpínlẹ̀ Ògùn lọ́dún 2027. Ṣé ẹ rí i pé gbogbo tó ń ṣẹlẹ̀ ní ẹgbẹ́ òṣèlú ADC yóò fààyè gba Bọ́lájí Odùsínà láti lè díje? Kí ni èrò ọkàn yín?
Ẹ ṣé, olóòtú. Dr. Bọ́lájí jẹ́ ẹnìkan tí wọ́n nífẹ̀ẹ́ àwọn aráàlú Ògùn. Ẹ mọ̀ pé gbogbo a lè kọrí síbì kan, a lè sùn ká kọrí síbì kan. So wọ́n nífẹ̀ẹ́, wọ́n fi show interest pé ok, ẹ jẹ́ kí àtúnṣe wà. Tó tọ́, tí wọ́n bá lọ test popularity wọn, tí wọ́n lè lọ test capability wọn, wọn lè sọ pé àwọn ti di olóṣèlú. Olóṣèlú máa ń níbì kan tó ti máa fi bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀. So ẹgbẹ́ ADC jẹ́ ẹgbẹ́ kan tẹ́ pé wọ́n ní issue báyìí, wọ́n ní àwọn internal issues, àwọn kan táwọn èèyàn ń pè ní ìkùnsínú nínú láàrin ọmọ ẹgbẹ́ wọn, torí pé àwọn David Mark wọ́n wá àtàwọn Arẹ́gbẹ́ṣọlá àti Kwankwaso àti gbogbo wọn báyẹn, wọ́n ti di apá kan mú.
láàrin ọmọ ẹgbẹ́ wọn.
Wọ́n dẹ̀ ń ti tẹ̀ ti ṣe congress wọn, tó tẹ̀ ti sọ pé àwọn ti ṣe convention wọn, pé ilé ẹjọ́ kẹ́ sọ pé kán padà lọ sí oko àárọ̀. Oko àárọ̀ yẹn là wá mọ ibi tí ilé ẹjọ́ sọ. So ibẹ̀ la lè sọ pé bóyá ilé ni ló ń sọ pa àbí bí, torí pé oko àárọ̀ ó pín sí méjì báyìí. Àwọn kan lóko àárọ̀ ADC, àwọn kan dẹ̀ ní oko àárọ̀ àwọn David Mark.
ADC.
So àmọ́ bí àwọn kẹ́ di kan mú pé tí wọ́n ní ilé ẹjọ́ ń sọ pé kí gbogbo wọn padà lọ sọ́dọ̀ tiwọn, pé tí wọ́n lọ ń sọ pé kò ṣe ti àwọn arábí, pé àwọn arábí ti resign, pé àwọn arábí ti resign, pé àwọn náà dẹ̀ fi sí ẹnu ẹ̀ pé so ọ̀ nínú ẹnu bẹ́ẹ̀.
Oko àárọ̀
So àwọn arábí kẹ́ sọ pé tòótọ́ àwọn kan resign, pé àwọn ò resign ni o. So ìyẹn ní ilé ẹjọ́ tí máa túmọ̀ fún wa nígbà tó bá pẹ́ díẹ̀. Ó dà pé wọ́n ti gbé ẹjọ́ wọn síwájú díẹ̀. So but ìyẹn ò wá di ráìdì àwọn. Wọn sọ pé àwọn wọn ti wò pé kí ẹlẹ́jọ́ bá fún àwọn láàrè, ṣé àwọn ṣẹ̀ máa padà, ó ti máa pẹ́ jù.
ṣẹ̀ṣẹ̀ máa Bẹ̀rẹ̀ ni.
So ibi táwọn ti dúró nìyẹn, pé àwọn lè dúró dìgbà tí ẹjọ́ máa sọ pé àwọn là ń sọ àbí àwọn kọ́ là ń sọ. Tó bá yẹ pé àwọn ló ń sọ, ṣé àwọn INEC máa fún ọ ní time ni? Wọn ní fún ọ time mọ́. So àwọn wá continue pẹ̀lú program wọn without pé wọ́n dúró de pé wọ́n dúró, wọ́n mọ̀ pé tí ẹlẹ́jọ́ wá tẹ́jọ́ wá tó bá wá wà favour wọn o, but àwọn ò ní dúró pé kí ẹjọ́ wà favour wọn kọ́ dẹ̀ máa gbé ìgbésẹ̀. So ìyẹn ni àwọn ẹgbẹ́ ADC David Mark yẹn náà ń gbé ìgbésẹ̀ báyìí pé, which is normal, kò sí nǹkan tó burú mẹ́, torí pé interpretation kìíní yẹn, ó dìgbà tá a bá rí ẹni tó break it down, ẹni kálukú break it nígbà tó nǹkan tó sùn tó oníkálukú sọ.
Ọ̀dọ̀ wọn ni wọ́n ń roko sí.
Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni bọ́ọ̀dì tá a lè sọ pé nǹkan báyìí, torí pé kò wọ́n interpret it clearly. So when you say go back to whose back are we talking about? Ṣé àwọn tó ti resign ní back ni àwọn tó sì mẹ̀mọ́? So tó bá sọ pé àwọn ẹni, are we saying the place will be vacuum? Ṣé a sọ pé bẹ́ẹ̀ máa kàn sílẹ̀ ni? So all these things. So but tó bá lè sọ pé okay, pé àwọn David Mark ni, àwọn náà ti mú ọjọ́ tó fẹ́ ṣe kíní wọn, ṣé wọn ní wọ́n máa wá káwọ́ dira, á máa wò títí di ọjọ́ tí wọ́n máa sọ pé ẹ̀yin ni o, á dẹ̀ ti wá late? Wọ́n dàbẹ̀ tó sọ pé kó lọ díje ní election kọlà. So wọ́n ti dájọ́ fún ẹ pé kó lọ díje, but àti preparation ẹ ò bá mọ́. So àwọn náà ń gbẹ́ra pé rọ́.
Irú ìlànà yìí àti bí nǹkan ti ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí, báwo ni ó ṣeé ṣe kó ṣe àkùdé fún ìgbé ìmúrasílẹ̀ ọmọ oyè tó fara rẹ̀ kalẹ̀ báyìí, ìyẹn onímọ̀ ìṣègùn Odùsílé?
Dr.
Ṣé yóò ràn án lọ́wọ́ láti lè gbé ìgbésẹ̀?
Normally ó máa nira díẹ̀ o, because nǹkan tó lóyìnbó pè ní skeptical, iyèméjì A máa ṣe méjì: ṣé kíní yẹn á bọ́ sọ́wọ́ wa, ṣé kíní ò ní bọ́ sọ́wọ́ wa? Ẹ mọ̀ pé nǹkan tó ti tẹ̀yàn lọ́wọ́, èèyàn ò lè sọ pé
Tòun ni.
Èèyàn lè sọ pé tóun ni. So nǹkan tó bá tẹ̀yàn lọ́wọ́ ní ìrẹsì pé tó bá jẹ́ pé ọ̀gán ló ní gan tó ti gbélé lọ́wọ́ báyìí, o ò tí ì lè sọ pé titi ẹni ó nígbà tó bá tẹ̀ lọ́wọ́ tó sọ pé kíní titi mi ni. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ẹ ṣe rí, torí pé ọ̀rọ̀ ẹgbẹ́ wọn wà nílé ẹjọ́, a lè sọ pé ó máa dọ́dọ̀ pọ̀dọ̀ wọn ló favour, tó bá favour wọn, so iye wọn máa ṣe méjì, but kò ní wá jẹ́ káwọn náà lè múra dáadáa. So but nǹkan tí a kò lè rí bẹ́ẹ̀ ni pé ó dáa tó ń ṣe show interest, ó dẹ̀ dáa pé kán ṣe ń jáde, torí pé tó bá tẹ́lẹ̀ ìjọba sọ pé ẹ̀yin ló kàn, ẹ̀yin ni ó tọ́ sí, ó wá di pé a ti wá bọ́ sẹ́yìn báyìí, torí pé gbogbo àwọn ẹ̀kọ́ yẹn kán máa kó mọ́ra báyìí, kán máa sọ wọn pé mo ní interest, mo fẹ́ díje o, kán máa tẹ̀lé wọn, á ti padà lẹ́yìn wọn, ò ní mọ̀ pé wọ́n serious. So ara rí pé ìgbà tí ilé ẹjọ́ bá tó bá ń sọ pé ok, ẹ̀yin ni ẹ lọ kú ojú wọn sùn wọn pé kẹ́ lọ máa ṣe, a ti wá pẹ́ fún àwọn ẹgbẹ́ ADC. So òun náà fi tó fi ń continue pẹ̀lú ohun tó ń ṣe lọ lọ́wọ́ yìí pé tí ilé ẹjọ́ bá wá dá wa láre, ṣé a ṣe máa àsìkò dẹ̀ ní símọ́ fún wa? So ó dáa pé ká tètè máa múra báyìí.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Ká sọ̀rọ̀ nípa ẹgbẹ́ òṣèlú ADC eléyìí tẹ́ ti mẹ́nu bà, tẹ́ ti sọ̀rọ̀ lórí ẹ̀ tẹ́lẹ̀. Àlejò wa, tá bá ní ká wo ẹgbẹ́ òṣèlú ADC, a máa rí wípé láti ilẹ̀ wa ló fẹ́ dàbí ẹni wípé àgbékalẹ̀ wọn, bóyá torí pé ó jẹ́ ẹgbẹ́ tí wọ́n fọwọ́sowọ́pọ̀, tí wọ́n ní ẹgbẹ́ ìṣọ̀kan àti onírúurú orúkọ tó ń pera wọn. Àlejò wa, ǹjẹ́ ẹ lérò pé ẹgbẹ́ òṣèlú ADC yìí, wípé àfojúsùn wọn, èròǹgbà wọn, ó múnádóko débi tí àwọn ará ìpínlẹ̀ Ògùn máa sọ wípé àwọn fẹ́ kì wọ́n lẹ́yìn, àwọn fẹ́ mú wọn wọlé, àti wípé gan ká tiẹ̀ sọ wípé wọ́n ṣe ọ̀kan sìn kí gbogbo ẹ̀ kó padà bọ̀ sípò, àbí kí n sọ wípé kí gbogbo nǹkan kó ṣiṣẹ́ pọ̀ fún rere fún wọn? Ǹjẹ́ ẹ lérò pé wọ́n ní owó tó tó owó láti ṣe ọ̀rọ̀ òṣèlú ọ̀hún? Torí tá a bá ń sọ̀rọ̀ nípa APC, ẹgbẹ́ òṣèlú APC, ó jẹ́ ẹgbẹ́ òṣèlú tó ti fi ẹsẹ̀ dúró dáadáa, tó dẹ̀ jẹ́ pé wọ́n ní owó tó tó láti ṣe òṣèlú ọ̀hún. Ǹjẹ́ ẹ lérò pé ẹgbẹ́ òṣèlú ADC lè kojú ẹgbẹ́ òṣèlú kan kan sọ pé àwọn fẹ́ ṣe alátakò fún ẹgbẹ́ òṣèlú APC?
Mo ti sọ síwájú lẹ́ẹ̀kan, mo ní kò sí ohun tí Kò ṣeé ṣe.
kò ṣeé ṣe.
Tá bá ní Tá bá, yes, kò sówó ná, wọn lè ní resources tó ẹgbẹ́ APC.
Láì sówó náà.
Kò sí tí ADC ṣe lè ṣe tó lè ní resources tó ẹgbẹ́, but gbogbo ẹ̀ náà, kò ṣe gbogbo ẹ̀ ní 100% resources tó fi ń wọlé. Táwọn aráàlú ò bá fẹ́ APC, resources díẹ̀ ní ADC need láti overthrow APC tí wọ́n bá ṣe nǹkan tó tọ́ nílùú Ògùn. So tí nǹkan tó bá ti ń ṣe nǹkan tó tọ́, ó máa ìwọ̀nba díẹ̀ náà máa fi kún táwọn èèyàn máa dìbò fún wọn. But tó bá yẹ pé wọ́n ṣe tó dáa, káwọn aráàlú rí i pé nǹkan tó ń ṣe tí APC ṣe nílùú Ògùn pé kò bójú mu, ìwọ̀nba díẹ̀ ni ADC máa ná tí àwọn èèyàn dẹ̀ máa tẹ̀lé wọn, tó wá gbárùkù tì wọ́n, á gbé wọn kúrò mẹ́, because ìlú ló máa dìbò fún ọmọ yìí, kò ń ṣe ẹgbẹ́. Ìlú ibi tí ìlú yẹn, báwo làwọn aráàlú yẹn fẹ́ àwọn ẹgbẹ́ yẹn sí. So àwọn yìí ni a ti máa rò pé kò nǹkan tí wọ́n sọ pé kò ó ṣeé ṣe nìyẹn. Wọ́n sọ pé kò ṣeé ṣe pé wọ́n lè lẹ́gbẹ́ kan, wọ́n lè lé ẹgbẹ́, torí pé tó o bá ṣe dáadáa ẹ, wọ́n lè lé ẹgbẹ́ rẹ̀. Kò sí tẹ̀sí lè gang up tó àwọn èèyàn pọ̀ ju ọmọ ẹgbẹ́ yẹn lọ. So that is it. But the first thing pé kò sí nǹkan tá a lè sọ nísìnyí pé kí àwọn ẹgbẹ́ yòókù káwọn náà máa múra gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ gbapò, kán múra pé a fẹ́ gbapò, káwọn èèyàn rí i pé wọ́n fẹ́ gbapò, ìgbà yẹn làwọn èèyàn máa tẹ̀lé wọn. Kán rí wọn gí ẹni tó fẹ́ dìídì gbapò.
Ẹni tó ń sáré tí ò dúró sójú kan.
tó Dúró sójú kan, tó fẹ́ gbà, tó ẹ mọ̀, tí èèyàn bá ń ṣe nǹkan kan, ẹ máa rí i pé àwọn olóyìnbó máa ń sọ̀rọ̀ kan ní "A champion was made a champion before he get to the ring." Pé ẹni yẹn, ẹni tá a rí tó jà, kò ń ṣe ọjọ́ tó jà yẹn ló ti ṣe, ló ti jẹ, ó ti jàjà yẹn nígbà tó ti ṣe training.
Ó ti jà sẹ́yìn.
Ó ti ṣe ìgbà tó ti ṣe training ló ti jàjà yẹn ló ti, kò ń ṣe ọjọ́ yẹn gẹ́gẹ́ tó a sọ pé kó wá jà yẹn ló wá ṣe wàá di pé no, pé ó ti ṣiṣẹ́ yẹn sílẹ̀. Iṣẹ́ tá a bá ń ṣe ń sìn, òun ni àwọn èèyàn máa rí èrò tó ń wá sínú ẹgbẹ́ kankan. Òyìn la máa kà pé lọ́jọ́ ìdìbò ó wá wọlé. Kò ṣe pé ọjọ́ ìdìbò gangan wàá ṣe fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́.
Àwọn wo ló pe àwọn wo? Àwọn obìnrin, àwọn lọ́jà, ìyálájé, ìyálẹ́ta, ẹni oníṣẹ́ ọwọ́, gbogbo àwọn wọ̀nyí tó ní ìbò, olórí ibi àwọn òṣìṣẹ́ ìjọba, gbogbo àwọn wọ̀nyí lẹ gbọ́dọ̀ make sure pé wọ́n wà nínú ẹgbẹ́ yín. Kọ́ dẹ̀ bá yín kó àwọn èèyàn wọn wá, àwọn èèyàn wá, àwọn èèyàn wá. Àwọn èèyàn ló máa jẹ́ kí ẹgbẹ́ máa pọ̀ sí. So tí wọ́n bá ti ṣe àwọn wọ̀nyí, ọ̀ ní rí wọn bẹ́ẹ̀ tó lè gba ipò lọ́wọ́ ẹgbẹ́ APC, torí pé ojoojúmọ́ ní APC ń ṣe àwọn wọ̀nyí. So wọ́n gbọ́dọ̀ relent.
Ẹ ṣeun, àlejò wa. Ẹ Kú ohùn látẹ̀kàn.
Èsì olóòtú.
Lórí ọ̀rọ̀ wíwá ọmọ oyè sí ètò ìdìbò ipò gómìnà nípínlẹ̀ Ògùn tí yóò wáyé lọ́dún 2027, ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, ìyẹn ẹgbẹ́ òṣèlú alábùradà PDP, àwọn náà ní ẹnìkan nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún, orúkọ rẹ̀ jẹ́ Ọ̀túnba Ṣẹ́gun Ṣówùnmí. Òun náà ló tún sọ pé òun yóò díje sípò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP. Àmọ́ ó gbé ìgbésẹ̀ kan tó yani lẹ́nu. Ìgbésẹ̀ tó gbé náà ni pé ó pe gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú mìíràn tí wọ́n jẹ́ ẹgbẹ́ òṣèlú alátakò, ó ṣe àpèjọ, ó pè wọ́n jọ láti bá wọn sọ̀rọ̀ àti láti gbà wọ́n nímọ̀ràn pé kì í ṣe pé kí àwọn kan máa wòran tàbí kí àwọn kan máa fẹnu jẹ́ ẹgbẹ́ òṣèlú alátakò, pé òun náà ti ṣetán láti díje sípò gómìnà. Ó mẹ́nuba àlàyé kan, ó ní kò sí tó burú jù nínú ìgbésẹ̀ tí àwọn ẹgbẹ́ òṣèlú kan ti gbé ní mímú Yáyì, pé torí pé agbègbè tí Yáyì ti wá, wọn ò fìgbà kan jẹ gómìnà rí ní fún odidi 50 ọdún. Ó ní kò sí tó burú jù bẹ́ẹ̀. Ó ní ṣùgbọ́n àwọn ẹgbẹ́ òṣèlú tó jẹ́ ẹgbẹ́ òṣèlú alátakò, pé àwọn nílò láti fọwọ́sowọ́pọ̀ láti wá ọmọ oyè tí yóò lè ta kàngbọ̀n pẹ̀lú ẹgbẹ́ òṣèlú APC àti ọmọ oyè tí wọ́n fà kalẹ̀. Ìbéèrè mi ni wípé, ṣé ẹ lérò pé rúgúdù tó ń lọ nínú ẹgbẹ́ òṣèlú PDP lọ́wọ́lọ́wọ́ gan pàápàá, ṣé yóò lè ṣe ìrànlọ́wọ́ fún Ọ̀túnba Ṣẹ́gun Ṣówùnmí láti lè gbé ìgbésẹ̀ tó tọ́, àbí ṣé torí rúgúdù ọ̀hún ló ṣe sá lọ bá àwọn ẹgbẹ́ alátakò tó kù tó ń pè wọ́n pé kí wọ́n fọwọ́sowọ́pọ̀?
Ẹ ṣé, olóòtú. Ẹ ti sọ nínú ọ̀rọ̀ yín, ẹ nítorí rúgùdù tó wà nínú ẹgbẹ́ òṣèlú APC, àmì PDP, ó pẹ̀lú nǹkan tí Ọ̀túnba Ṣẹ́gun Ṣówùnmí torí pé kó pe àwọn ẹgbẹ́ míì tí wọ́n ṣe ọmọ ẹgbẹ́ PDP, kó pè wọ́n sínú ẹgbẹ́ PDP kí wọ́n jọ bá a ṣe wọ́n lè, torí pé wọ́n ní kò sí nǹkan tí a máa ń pín nínú òdo, òdo ò ṣe é pín.
Kò ṣe ń pín.
So ẹni tó bá ti gbòdo, kò sí nǹkan tó gbà. So gbogbo àwọn ẹgbẹ́ yòókù tó bá parapọ̀, tó bá tẹ̀ gba one one, á ṣe pín, á yẹ pé eléyìí àrí lè mọ ẹyọkan wálé o, ẹyọkan yìí a lè máa pọ́n lá.
Òfo ni. Àbọ̀ àbọ̀.
But tá a bá mú kankan wálé, kò sí nǹkan tá a pọ́n lá nínú ẹgbẹ́. So kò sí pé ẹ̀mí Òjó, èmi ìwọ Àjàyí. Tá a bá sọ pé a fẹ́ ṣẹgbẹ́, tá a bá ti pẹ́ ẹgbẹ́ yìí ò lè gbé councillor wọlé, kò lè gbé chairman local government wọlé, kò lè gbé local government chairman, kò lè gbé governor wọlé, ẹ jẹ́ ká parapọ̀, ká fìmọ̀ ṣọ̀kan, ká kó gbogbo idea wa, àwọn ọ̀tọ̀ ọ̀kanú wa, ká kó papọ̀, ká wá fi ṣọ̀kan, ká wá lè dúró gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni tó fẹ́ tó nìkan ṣe, tó dẹ̀ fẹ́ gbapò lọ́wọ́ ẹni tí ó wà ń bẹ̀. So nǹkan tí Ọ̀túnba Ṣẹ́gun Ṣówùnmí tó ń sọ fáwọn ẹgbẹ́ yòókù nìyẹn, pé kò sí ohun tá à ń pín nínú òdo. So tàbá tí gbogbo ń gbà òdo jọ tẹni ẹ party ọdún yìí, ọdún ọjọ́ tó ti ń gbòdo ẹgbà kan, ẹgbẹ́ ọkàn. So ló ń bá wọn sọ pé kí wọ́n parapọ̀, tó fìmọ̀ ṣọ̀kan. Tòótọ́ crisis wà nínú ẹgbẹ́ PDP, but crisis wọn, wọ́n ti convention àwọn ẹgbẹ́ Wike, wọ́n ti ṣe, àwọn ló ń lead báyìí. So àwọn lọ, wọ́n fò sókè, wọ́n fò sísàlẹ̀. Ṣé wọ́n lè wọlé nípínlẹ̀ Ògùn? The answer is no. Ṣẹ́gbẹ́ PDP lè wọlé? No, because PDP ó ti weak. Gbogbo ìgbà tó ń jà jàjà, àwọn ọmọ ẹgbẹ́ ti lọ sí party tí ò sí jà nú ẹ̀. So ó ní láti pe àwọn ẹgbẹ́ mi jọ so that a lè form a formidable team as a forming party láti fi win ní ẹgbẹ́ tó wà mẹ́ba, which is APC. So ara nǹkan tí Ọ̀túnba Ṣẹ́gun Ṣówùnmí ń ṣe nìyẹn.
Ẹ ṣeun.
Ṣeun. Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Ọ̀túnba Ṣówùnmí náà ló sọ̀rọ̀ ní Abẹ́òkúta láìpẹ́ yìí. Níbẹ̀ náà ni ó ti sọ wípé ǹjẹ́ ó ṣeé ṣe, àbí pé ṣé nǹkan tó bójú mu ni kí àwọn ẹgbẹ́ òṣèlú PDP kó jẹ́ pé wọ́n máa yan ẹni tó wù wọ́n sí ipò òṣèlú ni, tàbí kí wọ́n máa fààyè gba àwọn olùdìbò, ìyún àwọn ará ìlú, láti máa yan ẹni tí ọkàn wọn fẹ́ nípa dídìbò yan ẹni tí wọ́n bá fẹ́ mú sí ipò kan tàbí òmíràn. Àlejò wa, tá bá ní ká wo àgbékalẹ̀ ètò òṣèlú àlélè tó fi mọ́ ti ẹgbẹ́ PDP, ǹjẹ́ ẹ lérò wípé ó ṣe àǹfààní àbí pé ó máa jẹ́ nǹkan tó bójúmu fún wọn láti kàn máa mú èèyàn sínú ipò òṣèlú, kọ́kọ́ sọ pé wọ́n yan ẹnìkan o, àfi sí ẹgbẹ́ òṣèlú, àfi sí ipò kan báyìí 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 ni o.
àfi sí ipò báyìí báyìí Bóyá kùnà. Kò kùnà o. Kò kùnà.
Ṣé nǹkan tó bójúmu ni gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Ọ̀túnba Ṣówùnmí sọ?
Kò ṣe pé ó bójú mu, bójú mu, because òfin fara gbà, ó fi gbà pé a lè ṣe consensus. Consensus mean pé àwọn mẹ́ta la wà mí bàbá ẹ̀, èmi, ẹ̀yin àti Mr. Bimbo. Ó já tó wá jẹ́ mẹ́ta ní kínní, a dẹ̀ ní ìdìpọ̀ kan. A lè wo lọ́kàn ara wa pé jẹ́ kí ara ọmọ Zan lọ kó lọ ṣàṣojú wa níbí báyìí lé ní ọ̀tọ̀ yìí. Àwa la jọ sọ. Tá bá dẹ̀ ní ká dìbò, ká bá dìbò, a ti ní ìbò ẹni méjì sí ẹnìkan ni. So ẹnìkan gbọ́dọ̀ align pé kí kọ́mọ kí ni ẹnìkan wá lọ ṣe. So gbogbo ẹ̀ náà ni pé ká ṣáà rẹ́nìkan rán lọ. So tá a bá ti wá rí ẹnìkan rán lọ, ó jẹ́ pé àti ṣe ẹgbẹ́ tó nìyẹn. So kò ní sí nǹkan tí Ọ̀túnba Ṣẹ́gun Ṣówùnmí sọ ju pé ẹ jẹ́ ká jọ ṣe, ká jọ ṣe, ká jọ jẹ́ ni. Òun sọ pé òun fẹ́ dá nìkan jẹ́ báyìí. Ó ní ká jọ ṣe, ká wá ká jọ ṣe, tá a bá jọ ṣe, á jọ máa jẹ́ ni. Nǹkan tó ń sọ nìyẹn.
Bí a ṣe wo, ẹ má bínú pé mo dá ọ̀rọ̀ mọ́ yín lẹ́nu.
Ẹ ṣé, olóòtú.
Bí a ṣe wo ìpéjọpọ̀ eléyìí tí Ọ̀túnba Ṣẹ́gun Ṣówùnmí tó pe gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú alátakò, tó pè wọ́n papọ̀, bẹ́ẹ̀ la rí ẹni tó jẹ́ igbákejì alága fún ẹgbẹ́ òṣèlú Labour Party ní ìwọ̀ oòrùn gúúsù orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Àbáyọ̀mí Arábàmbí, òun náà wà níbi ìpéjọpọ̀ ọ̀hún. Àti pé ẹgbẹ́ òṣèlú Labour Party gan, wọ́n ń gbé ìgbésẹ̀ pé bóyá kí àwọn kúkú gbé Ọ̀túnba Ṣẹ́gun Ṣówùnmí gẹ́gẹ́ bí olùdíje fún ẹgbẹ́ wọn.
Ṣé Labour Party?
Ẹ ní Labour Party. Ṣé ẹ lérè pé ẹgbẹ́ òṣèlú Labour Party, ǹjẹ́ wọ́n tiẹ̀ ní ìgbáradì kankan lórí ètò ìdìbò yìí?
Àwọn náà ní issues yìí. Àwọn náà ní issues tiwọn. Ẹ mọ̀ pé kò sí few ẹgbẹ́ nìkan ni ó wà báyìí tí ò ní internal crisis. Ẹ mọ̀ pé kò sí ẹgbẹ́ ṣe lè pọ̀ tó ṣe lè wúwo tó, wọ́n máa nídìí olórí kan tó máa ṣe olùmọ̀nà. Tá a bá ti rí nínú ẹgbẹ́, wọ́n máa ń fa ìjọ́sẹ̀ sí inú àwọn ẹgbẹ́ ni. Kò sẹ́ni tó ń gbọ́rọ̀ sí lẹ́nu, kò sẹ́ni tó lè sọ pé ó ti tó mẹ́. Tá a bá ti ń jà, tá a rẹ́ni tó lè parí ìjà, torí pé ẹni tó fẹ́ parí ìjà gan, wọ́n rí pé ó fì sí apá bí ni àbó ń support ẹni bí. So gbogbo àwọn kan wáyé yìí, ó máa ń fa àwọn kò sí nínú ẹgbẹ́. So ẹgbẹ́ tí ò bá ti ní olórí tí ò tí ó tó lórí ẹ̀ sì jà fún ipò kankan, tó jẹ́ olórí tó pé ó lè kan ẹjọ́ wá bá, tó dẹ̀ lè parí ẹjọ́ fún anybody láì wo pé ilé ìsúnmọ́ àbí ilé ìjìnà sóhun, orú àwọn ẹgbẹ́ báyẹn máa ń tọ́, wọ́n dẹ̀ máa ń pẹ́ láyé. So àwọn ẹgbẹ́ yìí tẹ́ sọ yìí sì, wọ́n ní olórí kan pàtó yàtọ̀ sí àwọn olórí wọn tí ó ṣàdarí ẹgbẹ́. So wá dẹ̀ ti ní olórí tó ṣàdarí ẹgbẹ́, ó lè wà bias, but tá a bá rí ẹni tí ó yẹ pé kò ní interest rárá, ó wà loop, ó wà ní ọ̀nà tí ó jìnnà, ó wò wọ́n, so a máa rí àṣìṣe wọn, á dẹ̀ máa sọ àṣìṣe wọn fún wọn. Lára àṣìṣe ara máa rí ẹni tó máa kọ́gbọ́n nínú ẹ̀, á sì máa dìde sókè, á máa gòkè àgbà. So àwọn àṣìṣe tí wọ́n ráyè rí torí pé ojú wọn, àwọn gangan wà nínú ipò yẹn, kò jẹ́ kí wọ́n rí àwọn àṣìṣe wọn, kò jẹ́ kí kò dẹ̀ sí ẹnìkan tó lè pè wọ́n, tó lè fún wọn ní ìmọ̀ràn. Ó jẹ́ kí àwọn olóṣèlú yẹn àti ẹgbẹ́ wọn kó máa jó àjò ẹ̀yìn.
Ẹ ṣeun. Ẹ̀yin èèyàn wa nílé, kókó tí à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ ni ìgbáradì àwọn ẹgbẹ́ òṣèlú ní wíwá ọmọ oyè fún ìdìbò sípò gómìnà tí yóò wáyé nípínlẹ̀ Ògùn lọ́dún 2027. Ó ní àlejò wa, ó ní wọ́n ti ń bá wa tọ̀nà sí látẹ̀kàn. Àlejò wa, kẹ́ ẹ tó máa lọ, mo fẹ́ béèrè ìbéèrè kan. Eléyìí kan gbogbo ẹgbẹ́ òṣèlú. Tá a bá wò ó lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìlànà wíwá ọmọ oyè nínú ẹgbẹ́ òṣèlú tí ìlànà ètò ìdìbò ọdún 2026 tó fààyè gbà, ìpín méjì péré ni. Ètò ní ṣe pẹ̀lú pé direct, ìyẹn ni pé kí àwọn ọmọ ẹgbẹ́ kí wọ́n yan ẹni tí yóò ṣojú wọn nínú gẹ́gẹ́ bí ọmọ oyè, àbí kí àwọn àgbà ẹgbẹ́ Kí wọ́n fẹnu kò, kí wọ́n yan ẹnìkan. Ẹ yọ àlejò wa, nínú ìlànà méjì yìí, èwo lẹ lérò wípé ó jẹ́ èyí tó fi ọwọ́ kín ìṣèjọba àwa ara wa lẹ́yìn dáadáa?
Èwo tó fọwọ́ kí?
Eléyìí tó dàbẹ́ pé ó ṣègbè ó ṣègbè lẹ́yìn ìjọba àwa ara wa.
Ó fara mọ́ ìjọba àwarawa.
Ṣé tí àwọn ọmọ ẹgbẹ́ wọn ó kóra jọ, wọn ó yan ọmọ oyè tó wù wọ́n, àbí tí àwọn àgbà ẹgbẹ́ yóò kàn yan ẹnìkan?
Aṣojú.
Méjèèjì ni, kò sí tí ò bá ìlànà òfin mu. Èyí tó ṣe pàtàkì jù ni pé nínú ẹgbẹ́ yẹn, ká rí àwọn ènìyàn nínú ẹgbẹ́ yẹn kán sọ pé ẹni tá a yàn lélẹ̀. Àwa lè rí ní gẹ́gẹ́ bí ẹ ṣe sọ yẹn, àwa lè rí ní ọ̀pọ̀ yanturu, a lè rí ní àwọn péléte kérébé kan.
Péréte.
Péréte. Péréte yẹn ní consensus tá à ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn pé àwọn àgbẹ̀ ẹgbẹ́, àwọn tí ó jẹ́ olùdarí ẹgbẹ́, wọ́n lè parapọ̀ kan sọ pé ẹgbẹ́ báyìí, ẹni báyìí la yàn. Gbogbo ẹ̀ lọ, á padà lọlé, á padà lọlé, á lọ sọ fáwọn ọmọ ẹgbẹ́. Àtàbálà ẹnu tí inú bí nínú ẹgbẹ́, ó ní ẹ̀tọ́ náà láti sọ pé òun ò fẹ́.
Nínú ìlànà
Ó ní ẹ̀tọ́ láti sọ pé òun ò fẹ́ o. Nínú àwọn ọmọ ẹgbẹ́ tó bá sọ pé wọ́n lọ lọ́dọ̀, but ìgbé a ti sọ nínú ẹ̀kọ́ ní democracy, ẹni èyí tó pọ̀ jù làwọn sọ pé ó wọlé.
Ṣé mọ̀ pé nínú ìlànà ti ètò òfin ìdìbò àti ìlànà ètò òfin ìdìbò tuntun 2026, eléyìí tó ní ṣe pẹ̀lú èyí tí wọ́n pè ní direct, ìyẹn ni pé gbogbo àwọn ọmọ ẹgbẹ́, àwọn ni wọ́n ó dìbò.
Bẹ́ẹ̀ ni, direct.
Ìyẹn wọ́n yàn ẹni tó wù wọ́n. Wọ́n ti yọ wọ́n, wọn ò fààyè gba eléyìí tí wọ́n máa pe aṣojú.
Delegate, bẹ́ẹ̀ ni. aṣojú
Wọn ò fààyè yẹn mọ́. Eléyìí tó wá jọ mọ́ ti pé àwọn àgbà ẹgbẹ́ yìí, ṣé òun àti tó ní ṣe pẹ̀lú àwọn aṣojú, ìyẹn delegate, ṣé kò fẹ́ẹ́ jọra ni?
Ó jọra.
Kí ló wá
Ó kàn jẹ́ ìyẹn kọ́ nǹkan tí ìyẹn kọ́ fi yàtọ̀ ni pé delegate yọ ti ó ń gbowó jù.
Ó ná wọn lówó, àwọn wàá fẹ́ náwó mọ́.
Àwọn afẹ́ máa náwó, owó yẹn mọ́, owó yẹn jẹ́ kí ó ibùgàn kò jẹ́ kán rí the best out.
Wọn ìyẹn ò fún wọn láàyè láti mú ẹni tí ó dáa jù nínú àwọn ọmọ òye.
Bẹ́ẹ̀ ni. Táwọn delegate wọn fẹ́ ṣe, táwọn delegate làwọn rò báyìí sí orí yárì báyìí, owó tó máa ná, owó tó máa ná pé ó tiẹ̀ jẹ́ pé ó yẹ kó débẹ̀, ó lè ẹnìkan lè wá láti ìlú òyìnbó tó máa náwó yẹn tó lè gbà lọ́wọ́ ẹ̀.
Bàbá gbọ́, bàbá wo ọ̀rọ̀ kan tí ẹni tó jẹ́ olùdíje sí ọmọ oyè ẹgbẹ́ APC nínú ìdìbò sípò gómìnà ti ọdún 2023, ìyẹn Tóyè Cole, ó sọ pé ẹnikẹ́ni tí yóò bá díje sípò gómìnà ní ìpínlẹ̀ Rivers, Pé òǹtọ̀hún gbọ́dọ̀ múra láti ná bílíọ̀nù 12 kó tiẹ̀ tó di pé wọ́n ó gbà á wọlé, pé tó òun ni ọmọ oyè o.
State, bẹ́ẹ̀ ni. Orí sọ.
Pé bílíọ̀nù 12 ló gbọ́dọ̀ múra sílẹ̀ pé òun yóò ná. Ẹ dákun, nínú bí wọ́n ṣe wá ṣe ìlànà òfin tuntun yìí tó kàn fàyè gba ọ̀nà méjì péré, nínú ọ̀nà méjì ọ̀hún, bó tilẹ̀ jẹ́ pé nǹkan tí òfin sọ ní ọ̀nà méjì yìí, nínú ọ̀nà méjì, èwo gan-an ni ó ṣe àtìlẹ́yìn fún ìjọba àwa ara wa gan-an?
Ibi tẹ́ ẹ̀ lọ báyọ̀ ti yé mi. Democracy is the people's and the largest among us, the voice spoken. Ohun tá à ń sọ ni pé tá a ṣe pọ̀ tó, àwa tá a pọ̀, ibi tá a pọ̀ sí yẹn, ibi tá a bá sọ, òun ló ń ṣe ibi tí a tọ̀. Gbogbo wa á gbà pé àwọn èèyàn tó pọ̀ yìí, ibi tó sọ pé ká tọ̀ lélẹ̀, á dẹ̀ tẹ̀lé. So tá a bá sọ pé tí gbogbo ọmọ ẹgbẹ́ dìbò, òun ni the best thing of practical democracy, torí pé gbogbo a gbọ́dọ̀ ní èrò ọkàn, a gbọ́dọ̀ sọ pé òkè ní báyìí la fẹ́. So nínú ẹgbẹ́ yẹn, torí pé a fẹ́ ṣiṣẹ́ fún ẹgbẹ́ ni, a dẹ̀ fẹ́ ṣiṣẹ́ fún ọmọ oyè tí ẹgbẹ́ bá yàn. So gbogbo a gbọ́dọ̀ fi ikùn sókun
Kan lukú.
A gbọ́dọ̀ fi ẹnu fọkàn síbì kan.
Fọkàn sí nǹkan náà pé òkè ẹni la ní.
Láyan o.
So tá a bá wá wò pé a ti kọ́ sọ àní mọ́ owó tòótọ́, a máa lọ o, a lọ bá consensus wọn máa béèrè pé àwọn tó fẹ́ kọ́ sọ, ó sọ pé gbogbo ọlọ́run fẹ́ nìyẹn. But tá a bá wá rí pé ìjà rẹ̀ sí ṣẹlẹ̀, a rí pé nǹkan tí àwọn ẹgbẹ́ àgbẹ̀ sọ kò work, torí pé ó ń gbẹ̀yìn dàgbòdànù. Tó bá ṣe báyìí, tó bá lè ṣe consensus, tó bá ti rí pé ìjà bẹ̀rẹ̀ sí kó jẹ́ pé consensus tó ṣe ò ṣe dáadáa nìyẹn.
Torí pé lọ́wọ́lọ́wọ́ báyìí gan, bàbá wo èyí tí àwọn àgbààgbà ẹgbẹ́ tí wọ́n fẹ́ máa gùn lé yìí, ó ti fẹ́ máa dá gbóngbòngbòn lẹ̀ ní àwọn ìpínlẹ̀ kan.
Tó bá ti lè kí ọ kọ́ bá ti lè kọ́ bẹ̀, wọ́n jẹ́ kó máa lọ sí election nìyẹn.
Tó
So pé kò ṣe dandan, tó bá di pé consensus ò ṣiṣẹ́, á padà sí option kejì yẹn.
Ẹ ṣeun. Tó, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ bá mi sọ orúkọ yín fáwọn ará ilé lẹ́ẹ̀kan.
Orúkọ tèmi ni Ọ̀gbẹ́ni Gbénga Ajíṣafẹ́.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Olúwa ṣeun.
Ẹ ṣé olóòtú.
Bímbọ́.
Bá mi dágbére fáwọn ará ilé.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Káàárọ̀ Oòjíire tẹ́tí tún fi àpèrè tẹ́ ẹ̀dí bẹ́ẹ̀ ní tẹ́tí darapọ̀ mọ́ wa lórí ètò fún tòní. Mo nígbàgbọ́ wípé ẹ ti jẹ̀gbádùn àlejò wa bí òyìnbó ti ń gbádùn tí bẹ́ẹ̀ ni bí wọ́n ti mọ̀ rí ní orí ètò Káàárọ̀ Oòjíire lélẹ̀. Ìdí nìyẹn gan tí màá tún fi rọ̀ yín wípé láràárọ̀ ojoojúmọ́ náà ní kẹ́ máa darapọ̀ mọ́ wa lórí ètò Káàárọ̀ Oòjíire. A ò ní fi àkókò ṣòfò, ní náà ni a máa gé pété sí fún ti òní. Orúkọ tèmi bí ẹ ti mọ̀ ní Olúwaṣeun ọmọ Azà tẹmọ̀ sí Àánú Olúwaṣeun fún mi. Eléyìí tí ó máa fi di ìwòyí ọ̀la, ẹ̀yin ará ilé, ojúmọ́ ire ni ó mọ́ wa o. Ẹ ṣeun, ó dìgbà.
Ẹ ṣeun ṣeun tí ẹ ti darapọ̀ pẹ̀lú wa lórí ètò lónìí. A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ pé ẹ̀yin lẹ wà ńbẹ̀ táwa fi wà ńbí. Ìgbádùn tiyín òun ni ó jẹ àwa náà lógún, àti pé ẹ̀yin la ó máa bá, àwa náà ni ó máa wá. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, bẹ́ẹ̀ ni etí tí ẹ fi ń gbọ́ wa kò ní di. Lágbára Ọlọ́run, ètò Káàárọ̀ Oòjíire yóò tún máa gorí atẹ́gùn níwòyí ọ̀la. Bẹ́ẹ̀ ni lójoojúmọ́ aago 7 sí aago 9 àárọ̀. Ǹjẹ́ títí di àkókò náà, a fi àkókò yìí gbogbo àwọn iléeṣẹ́ ńláńláńlá, àwọn iléeṣẹ́ okòwò, àwọn ilé ìjọsìn àti àwọn ilé ìwé láti gbé àwọn ìpolówó ọjà wọn àti àwọn àkànṣe ètò wọn kí wọ́n gbé wá sí orí iléeṣẹ́ Kaftan Television. Ẹ sì lè ra abala yòówù tó bá wù yín lórí ètò Káàárọ̀ Oòjíire. Ẹ pè ọ̀kan lára àwọn nọ́mbà ìbánisọ̀rọ̀ tó wà lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín láti bá wa sọ̀rọ̀ kí a fi tiwa ká fi gbé yín lárugẹ. Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Títí di àkókò míì tí a tún máa pàdé, àdúrà mi ni pé ojú rere Ọlọ́run, ìpamọ́ àti ìpèsè rẹ̀ yóò máa pọ̀ sí lórí ayé wa. Ǹjẹ́ títí di àkókò náà, ẹ ṣeun, ẹ kú ìbánigbétò.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún.